You are just a backstreet pastor. It is my platform that brought you fame and wealth. Asabe Africa TV drags his once upon a time bestie and mentor, Prophet Marcus Tibetan, in a series of videos he dropped on his channel in series. Hello everyone, you're so much welcome. Kí ni fa ìjà láàárín Asabe Africa TV àti Prophet Tibetan? For about 2 years, we've seen that the two people have not done videos together. And of course, for those who have been very observant, and later with all the revelations coming up, we knew that trailer ti gba àárín wọn kọjá. They once upon a time enjoyed a very chummy, chummy relationship. So we assumed, because Prophet Tibetan was a constant on his channel. In fact, it was like every other day that Asabe drops his videos. Now, Asabe decided to come outside. You can see him in that picture. There's a screenshot of a slide on his video where he held the Quran and the Bible. And téèyàn bá ti di Quran àti Bíbélì mú, ó mean wípé ẹni yẹn sọ wípé òótọ́ lòun sọ, kò sírọ́ kankan nínú ìjẹ́jọ́ tí òun jẹ́. Asabe sọ̀rọ̀ ilẹ̀kùn. He talked about the fact that for 10 years that he has been with Prophet Tibetan, that Tibetan never gave him a kobo for his services. Can you believe that? Can we really believe that? He said Tibetan should come out and debunk if he can and show evidence and proof that he collected money from him. And people were like, 10 years? So what was the business agreement? What was the thing? So it started from how his journey so far as a journalist, tó ń ṣiṣẹ́ fún Fame, tó ń ṣiṣẹ́ fún Ovation as a freelance journalist at that time. And honestly, for those of us who grew up reading Fame, Encomium, Ovation magazines, Classic magazine, and all of those things, we know the writers at that time because there were not so many like they are now. And we have to give it to Asabe Africa that honestly, he was one of those prolific writers and he got juicy stories. Then he moved to Motion when he started doing videos. He talked about his journey. Bóun ṣe dùn pé ah, videos yìí ló pay. Ìgbà yẹn YouTube yóò tẹ̀ tí wàá di monetization rẹpẹtẹ báyìí ní ìgbà yẹn. Ó ní ọ̀rẹ́ òun kan ló jẹ́ kí àwọn ọmọ, ó dárúkọ ọ̀rẹ́ wọn yẹn, ló jẹ́ káwọn ọmọ Prophet Tibetan táwọn dọ́dẹ̀ sí ní mo fẹ́ kó máa bá mi showcase bàbá. Àwọn dẹ̀ bẹ̀rẹ̀ bí eré bí eré. And you know how we take men of God in our society. A lot of us see them as demigod. Some people even respect the men of God than the God himself. Ọlọ́run dẹ̀ sọ nínú ọ̀rọ̀ wípé Ọlọ́run owú ni òun, òun kì í share glory òun pẹ̀lú anybody. Fún àwọn Kristẹni tó understand ìwé Bíbélì. So ó sọ báwọn ṣe máa bá Tibetan ṣe kinní tí bàbá máa tún sọ̀rọ̀ sóhun pé bàbá ní temper, pé there was a time Ẹgbẹ̀jì was reigning on YouTube and Baba saw him as a competitor and Baba told him to say, "Ah, ó máa tó lọ, Ẹgbẹ̀jì máa tó lọ, Ẹgbẹ̀jì tí ò rántí nǹkan kan mọ́," pé kò dẹ̀ pẹ́ ni bàbá Ẹgbẹ̀jì gbẹ̀mí mì tí wọ́n lọ. Pé òun ò dẹ̀ lè sọ fẹ́gbẹ̀jì ńgbà yẹn pé ṣé kò rí bákan, pé òun dẹ̀ fi pé bàbá Ẹgbẹ̀jì náà mò ń ṣe ẹran rírọ̀, pé àwọn nǹkan tóun rí rèé pẹ́lòmíì wà tán claim wípé láti bàtà táwọn ti ń lọ sí ṣọ́ọ̀ṣì Prophet Tibetan pé nǹkan ò dáa fáwọn mọ́, àbí àwọn náwó tán, àbí nǹkan dojúrú. Alleged ní o. Ẹ lọ wo Asabe Africa TV. You see part one, part two. I think part three has also dropped as well. So ọ̀rọ̀ yìí pọ̀ rẹpẹtẹ rẹpẹtẹ. Àwa wò pé níbo la wá fẹ́ já sí báyìí, níbo la tún lọ gangan? And even before all these things scattered, there's another prophet called Prophet Adebayo who attended one of the ceremonies that Prophet Tibetan did at that time. And that was where the thing started having skolobi skolobi. And Asabe did a video for him. Asabe was mentally withdrawing his services, his loyalty to Prophet Tibetan. And he also said that Prophet Tibetan at one time said Asabe should give him his password, that he wants to log in into his YouTube account to do a live video. And Asabe was like, "Eh? You say?" Ẹni wípé kò possible. So bí tí gbogbo rògbòdìyàn ẹ ti ń ṣẹlẹ̀ nìyẹn. Wọ́n wá sọ wípé Prophet Adébáyọ̀ wá fáwọn ní mọ́tò. I think, yeah, Prophet Adébáyọ̀ ni àbí? Wọ́n ṣáà fáwọn ní mọ́tò, ẹnìkan ṣáà fáwọn ní mọ́tò. Bí wàhálà ṣe bẹ́ bọ́lẹ̀ pátìgbà yẹn ni bàbá ti ṣáà ń ṣe bákan bákan, tó ti ń kanra, tó ti ń ṣe gbogbo ẹ̀. Pọ́n wọ́n wò pé, ah, bàbá ṣe ẹ̀fẹ́ mi fúnre nígbà téèyàn bá lè fún mi nǹkan, ẹni tó bá dẹ̀ fún mi, ṣé kí n sọ pé mi ò ní gbà á? So those are the nuances tí ó ti ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Ọ̀rọ̀ yìí pọ̀ gidi gan, tó jẹ́ pé even I think 2 days ago, Asabe Africa granted an interview with Shokoti Alágbẹ̀dẹ Ọ̀run, veteran actor wa, tí àwọn náà ní blogging page wọn, tí wọ́n Asabe dẹ̀ sọ gbogbo nǹkan tóun sọ yìí náà ló tún sọ ńbẹ̀. Prophet Tibetan náà, àwọn náà ti sọ̀rọ̀. In fact, àwọn ibìkan wà, ọ̀rọ̀ ńláńlá ni bàbá jù lẹ̀. Ọ̀rọ̀ ńláńlá. Ẹ lọ wo fídíò yẹn fúnra ara yín kí ẹ lè ní better understanding of context. But you can see Baba is bitter, Baba is angry, and Baba knows that things have really gone really bad. I think the both men were not able to handle. They will have just gone separately without anything. And also one of the things Asabe sọ̀rọ̀ gidi gan náà videos yẹn. Ó sọ pé ọba kan bí ọba Ṣómólú, bí ọba parọ́ wípé ṣíyàn tó máa sọ pé kábíyèsí parọ́ ni, but Asabe said it. Ní kábíyèsí parọ́ wípé wọ́n lé àwọn jáde ní ceremony, wedding ceremony ọmọ wọn, pé ọ̀dàlẹ̀ làwọn, àwọn betray Tibetan, kíní kan ṣe kíní kan kíní kan, pé there was nothing like embarrassing him and everything. So ọ̀rọ̀ yẹn lọ́jú pọ̀, àwọn èèyàn bá ní tọ̀. While some people are saying, well, that is good for you, because number one, you did not state a business agreement from the beginning to say, "Baba, I'll be featuring you oye báyìí, oye báyìí, oye báyìí." Number two, when you know, because Asabe náà sọ pé àwọn revelations wọn kan wà tán bá ti ṣe, táwọn bá ti rí pé eléyìí bóyá kò come true, àwọn ò ní post yẹn mọ́, irú àwọn nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ibi tá a bá dẹ̀ ti ń mọ́rọ̀ Ọlọ́run, tá ti ń ṣe mọ́ra wọn, Ọlọ́run ló mọ ẹjọ́ dá, òun ló mọ ẹni tó ríran, òun ló mọ ìran tá a rí gangan àti ìta jọmọ́, ìta jọmọ́, ìta rí, òun nìkan ló rí. Asabe tún claim wípé there was a time tí bàbá sọ fún òun pé káwọn ti máa share the YouTube money. Everybody knows that Asabe's page, àwọn tó ń pè ní OG nìyẹn lórí YouTube, pé káwọn jọ máa share the dollars, yeah, because YouTube pay in dollars for this side, pé káwọn jọ máa share dollars. And wọ́n pé share dollars for what? Why should I be sharing my dollars with you? There is no such one. Why should I be doing that? It's my personal page. It's my personal business. You didn't open it for me. I'm not your employee. I'm a freelancer and I'm working with you. And it is when I started working with you that your fame blossomed, that you were just a backstreet prophet or pastor. He also mentioned how Baba got money to build this the cathedral or something and built a hotel and all of this. Ah, ọ̀rọ̀ yẹn pọ̀. Wọ́n máa ń sọ pé táwọn obìnrin méjì bá fall apart lọ̀rọ̀ máa ń jáde. Ṣùgbọ́n ní ti Asabe Africa àti Prophet Tibetan yìí, ah, ọ̀rọ̀ jáde gidi gan. Àwọn èèyàn dẹ̀ sọ pé Gbénga, that's Asabe, pé ó ti try láti dákẹ́ fún ọ̀rọ̀ yìí, but bàbá máa ń fi ọ̀rọ̀ gún lára. Ọ̀rọ̀ náà pọ̀ o. But you take your time, like I said, I always like when you understand things contextually. Go and watch the videos. Bàbá tí ọwọ́ bọ Àṣàbí lára láwọn nǹkan kan, láwọn videos kan tán ṣe tán ju àwọn ohun kan lẹ̀ tó ní agbára gidi gan ni. So now that the center can no longer hold, people are now saying, "Ah, àṣírí àwọn pastors ṣe wá ń tú báyìí, pé pastor kì í ṣe ẹni Ọlọ́run, pé pastor nǹkan tá a rò kọ́ náà jẹ́ igbá láṣẹ odò kan." Ihun tí ó yẹ ká múnu gbogbo ẹ̀ ni wípé pastors are just human beings like us. And the moment we start putting them on a pedestal that is beyond who they are, there's going to be problem. Because even some renowned pastors máa sọ wípé káwọn èèyàn jọ̀ọ́ kọ́ máa assume role Ọlọ́run lé àwọn lórí, so that Ọlọ́run ò ní padà sọ àwọn di King Nebuchadnezzar tó lọ sínú igbó fọdún 7. So èyí la fi ṣàlọ. Ẹni tó bá jẹ́yìn Ọlọ́run, kán dákun, kán ṣètò Ọlọ́run.
Àsọtán ọ̀rọ̀ ni ò tún dáa. Àsọtán ọ̀rọ̀ ò dáa. Ó quote a lot of things, ó fi video clips back it up. Bàbá ṣe máa ń sọ̀rọ̀ sí man kan, bóyá ó di ni àbí ẹni tí ò ríran, bí bàbá yàkàyàkà ẹ̀ and everything. Then bàbá náà, fídíò wọn kan tó popular last year tán ríran pé Tinubu ò lè wọlé, pé Tinubu máa ń mú nǹkan, pé bàbá máa ń ṣe kinní kan, bàbá ṣe kinní kan kinní kan, pé kò ju gbà tí days after tí bàbá Tinubu win ní primaries lóhun bàbá yí padà, lóhun Tibetan yí padà, tó ní kó wá tún ṣe fídíò òun kọ́ capture òun, tó tún sọ pé, ah, Tinubu ni ọmọ wa ni, èèyàn wa ni, ó lè experience, òun ló lè ṣe. Wọn ní ah ah, lẹ́nu ọjọ́ wo sọ́jọ́ wo, bàbá? Within one week, within 3 days, ẹ ti sáré jáhùn torí pé Tinubu ti win ní primaries. So please go and watch the videos on his page so that you can get better thing. But honestly, it's not looking good, and I hope after this one has said his own, this other one has said their own, I hope they will let sleeping dogs lie, because if they dig further, ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ kàǹkà kàǹkà míì tún lè jáde. Ǹjẹ́ Asabe Africa parọ́ bí nítorí pé òun gbé Bíbélì àti Kùránì dání? Ǹjẹ́ Professor Tibetan parọ́ bí nítorí pé man of God làwọn, inú sùtánà dẹ̀ ló wà? Gbogbo ọ̀rọ̀ tó ń sọ nípa Àṣàbí, Olúwa nìkan ló mẹjọ́ dá. Ire o.